Resume of the reviewing officer. The special guest of honor and reviewing officer for today's historic occasion, His Excellency President Asiwaju.
Early this morning, I had a swagger, and it's on the social media. They are confused whether I was doing Buga or doing Babariga. But it is a day to celebrate democracy. Why doing Dobale for the day? I'm a traditionally Yoruba boy. I did my Dobale.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko àti lẹ́yìn òde pátápátá. A kí yín pé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Òní á sàn wá, àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ti Democracy Day, ìjọba àwarawa ti tàná òde òní yìí. Gbogbo ariwo tó ń jà rìnrìn nílẹ̀, ìròyìn àná ó ti jáde láàárọ̀ òní yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ lórí ìṣubú tó ṣubú lánàá òde òní yìí. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀. Ẹ kẹ́sà lára, ẹ kẹ́sà jèrò, ẹ kẹ́sà ọ̀rọ̀ kún àga wípé àti dé wẹ́rẹ́wẹ́rẹ́ bèjì alẹ́ adé kùtùkùtù bèjì òwúrọ̀ adé pápápá bèjì ìyálẹ̀ tẹ̀dé tàwádélé ní àníkọ́lọ́kọ́ máa ropa àníkọ́lọ́nà ó máa rí ẹ̀nà ń tá a ṣáà sọ fún yín pé ẹ ṣáà wá nǹkan fìlé kẹjá jọjẹ gbádùn ètò ti tòwúrọ̀ òní yìí, kẹ́ máa fi tí kó ìròyìn tá a ti kó wá lóní ràbájì gan lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ má gbàgbé, ẹ̀yin náà ẹ pín kó délé kó dóko káwọn tó kù náà lè ní àǹfààní láti mọ bó ṣe ń lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ mi, Oyènẹ́kàn lórúkọ bàbá tó bí mi lọ́mọ, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará akéde mímọ̀ àjọ méjọ mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sìn èèyàn. Wọ́n mọ̀ pé lábala lábala lè tò yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín lábala àkọ́kọ́ rẹ̀ níbi tí a ti máa wọ inú kókó onúrè tó ṣùyọ nínú ìròyìn òwúrọ̀ níyì kó tó di pa lọ sórí pápá tá a lọ máa gbọ́rọ̀ nípa ti eré ìdárayá lọ́dọ̀ fẹ́lẹ́ lókè lọ́hùn. Nínú ìwé ìròyìn Newswheeler láàárọ̀ níyẹn, òun ló kọ́kọ́ gbé eléyìí jáde o wípé lẹ́yìn ọdún 35, 25 years tá a ti ń ṣe ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti bẹ̀rẹ̀ látọdún 1999, síbẹ̀síbẹ̀ a ò tí ì tọ́ ìgbádùn ìjọba àwarawa òtítọ́ báyìí, a ò tí ì tọ́ wò. Àjàdí ló sọ bẹ́ẹ̀. Ta ló ń jájàdí? Ipò wo gan lòún dìmú lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn? Ẹgbẹ́ngbà bá wọnú kòkò nú ẹ̀ta bá wọ ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn yẹn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ̀rọ̀ lórí bí àwọn èèyàn ṣe ń gbé ìṣubú rẹ̀, ìyẹn fọ́nrán ìṣubú rẹ̀ lánàá òde òní yìí tí wọ́n ń gbé káàkiri. Bàbá sọ̀rọ̀ yóò ní ẹ wò ó, ẹ kú òun bẹ́ẹ̀, mo fi dẹ́ mọ́ ni. Bàbá sọ pé àwọn fi ṣe kí ni o, àwọn fi dẹ́ mọ́ ni. Nínú ìwé ìròyìn Daily Trust ní bàbá ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lánàá òde òní yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ kí bàbá ṣubú, bàbá wa ò ní ṣubú, bó bá tilẹ̀ ṣubú àdìde. Ẹ mọ̀ pé agbádá yẹn, béèyàn bá wò pé ọmọ Yorùbá dáadáa, agbádá yẹn gbọ́dọ̀ kún dáadáa. Bàbá tí náà wọ́n ṣubú, àwọn dẹmọ ni. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì, aya gómìnà ní ìpínlẹ̀ Èkó, ìyàwó gómìnà Babájídé Sanwó-Olú ní ìpínlẹ̀ Èkó ló máa ti rọ gbogbo àwọn ọmọdékùnrin pátápátá o wípé kí wọ́n gbáradì sílẹ̀ láti jẹ́ aṣáájú tí yóò mú àyípadà wá lọ́jọ́ ọ̀la wọ̀. Ìwé ìròyìn The Nation náà ló gbìyànjú jáde láàárọ̀ níyì. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n kìlọ̀ wípé kó má sí ìwọ́de lánàá, àwọn ajàfẹ́tọ̀ọ́mọnìyàn kan wọ́n ṣe ìwọ́de o lórí bí nǹkan ṣe le gógó lórílẹ̀‐èdè Nàìjíríà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Adébẹ̀ á máa jábọ̀ rẹ̀ fún yín nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ níyì. Bákan náà, ẹ wo ìkan nínú àwọn tó ti fìgbà kan jẹ́ tó ti wà nínú ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀ torúkọ rẹ̀ jẹ́ Lukman, ó máa sọ̀rọ̀ kan jáde o, bí àṣírí ńlá ni tó fi tú ẹgbẹ́ òṣèlú APC tó fi tú wọn síta o. Ó ní ẹgbẹ́ òṣèlú APC wọn ò lè rí ìbò gbé wọn wọlé mọ́ bí ìbá ṣe wípé wọ́n yí ìbò. Ọ̀rọ̀ yìí nágbára pọ̀ nígbà bá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ohun tí Lukman torí lọ́bẹ̀ tó fi wà lọ́wọ́ tó ń wòsùn á ṣàlàyé fún wa nínú ìwé ìròyìn Vanguard Ní àárọ̀ òní yìí, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti tún ṣe owó tí yìí sí, wọ́n ti sọ pé Bọ́lá Ahmed Tinubu, á mọ̀ wípé àgbàlagbà ní àsìmọ̀ pọ́mọ Yorùbá ni, ẹ lè lọ́gbọ́n jìbìtì fún wa, ẹ dá a padà. Tẹ́ ẹ fẹ́ sọ wípé ẹ àtijọ́ fẹnukò lórí owó kan, ẹ wá fẹ́ gbé ètò ìṣúná kan, ẹ fẹ́ gbé àwí àbádòfin kan, ẹ fẹ́ máa gbé lọ sí lẹ́gbẹ̀mọ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC wọ́n ti pariwo síta pé Bọ́lá Ahmed Tinubu, máa pariwo, máa parọ́ mọ́ wa o, àjọ fẹnukò síbi kan náà. Ìwé ìròyìn Vanguard náà ni yóò ṣàlàyé yẹn. Nínú ìwé ìròyìn The Punch ní àárọ̀ òní yìí, láti sàmì sí àyájọ́ ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn gómìnà gómìnà kan wọ́n tú àwọn ẹlẹ́wọ̀n kan sílẹ̀ níbi tí wọ́n ti fún wọn ní ìyọ̀ǹda láwọn ìpínlẹ̀ wọn gbogbo. Igbákejì ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ohun tí ń dunni ló pọ̀ lọ́rọ̀ ẹni, Kashim Shettima, nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì, ó mà ti rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ olùtọ́jú aláìsàn, dókítà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe tán báyìí pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má sọ wípé ẹ fẹ́ jápa kúrò lórílẹ̀‐èdè yìí, ẹ wà lórílẹ̀‐èdè yìí, ẹ jájọ gbé lárugẹ. Àwọn kókó onú rèé òun náà mú wá fún yẹn. Àwọn ọ̀rọ̀ ìta máa náǹfààní láti bá pàdé lójú òpó ẹ̀ lójú nígbà tí a bá padà dé láti fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ yìí, òun náà nìyẹn. Ẹ má kúrò mẹ́, ẹ̀já jọ máa jẹ gbádùn ẹ̀, ẹjá nìṣó lórí pápá ká lọ gbọ́rò nípa ti eré ìdárayá.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ pé abala tá a dúró yìí là ń pè ní láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní ìròyìn eré ìdárayá níwọ̀n kétí má bàjẹ́ sí ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bá òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ẹ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kókó nípa ti ìròyìn tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà àbí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèrè. Adémọ́lá Lookman, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ni wọ́n ti gbé àmì ẹ̀yẹ fún gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nínú oṣù kẹrin àti oṣù karùn-ún ọdún tí a wà yìí. Adémọ́lá Lookman, ẹni ọdún 26, ló fi ọwọ́ rọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ méjì dànù láti gba àmì ẹ̀yẹ náà. Bákan náà, má gbàgbé wípé góòlù 6 ni Adémọ́lá Lookman ti gbá wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin oṣù 2 tí wọ́n fi fún ní àmì ẹ̀yẹ yìí. Bákan náà, tó ti fi gbà kan jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ló kópa pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta níbi tí wọ́n ti gba ìdíje UEFA Europa League final, níbi tí wọ́n ti na Bayer Leverkusen. Ṣẹ̀rántí góòlù 3 tó gbà wọlé? Adémọ́lá Lookman ló ti wá ṣe bẹ́ẹ̀, ló ti fi ọba lé gbogbo ohun tó ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta látàrí bó ṣe parí sáà yìí pẹ̀lú góòlù 17 àti ìrànlọ́wọ́ 8 tó ti gbá wọlé níbi gbogbo ìdíje tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta. Adémọ́lá Lookman, wọ́n ti fún láàmì ẹ̀yẹ o, agbábọ́ọ̀lù tó ṣe dára jù nínú oṣù 2 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ẹ jẹ́ ká lọ ságbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Alcaraz àti Rafael Nadal ni wọn yóò máa pàdé níbi ìdíje kan tó jẹ́ ìdíje bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré tí yóò máa wáyé láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni tí ó ṣe gba ìdíje French Open, ìyẹn Carlos Alcaraz, àti ẹni tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ tóun náà jẹ́ ògbóǹtarìgì lágbo bọ́ọ̀lù àwọn tí ń fi nǹkan gbá bọ́ọ̀lù lórí kọnkéré, ìyẹn Rafael Nadal, ni wọn yóò máa pàdé lóṣù tó ń bọ̀ níbi ìdíje tí wọ́n pè ní Olympic Games, bí wọ́n ti ṣe kéde rẹ̀ lánàá. Ẹ̀dẹ̀ má gbàgbé pé nọ́mbà 2 ni Alcaraz jẹ́ lásìkò yìí, nígbà tí ó ṣe bẹ́ẹ̀ ó dé ipò yìí látàrí bó ṣe gba ife ẹ̀yẹ French Open ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn níbi ìdíje Roland Garros tó wáyé ní ìlú Paris. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé Olympic tournament tóun àti Rafael Nadal ti máa kojú ara wọn ni yóò máa wáyé ní ọjọ́ 27 oṣù karùn-ún, oṣù kẹfà sí ọjọ́ ọjọ́ 4 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ ṣe máa rí. Rafael Nadal, ẹ má gbàgbé pé nǹkan ò tí ì já gerege fún látìgbà tó ti dé láti inú oṣù kẹrin ọdún tí a wà yìí lẹ́yìn ìfarapa èyí tó gbé travayé lọ. Kódà ó tún já wálẹ̀ lórí tábìlì àwọn akẹgbẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká wò ó bóyá tó fi ìdíje náà gbéra sọ sókè padà. Ẹ jẹ́ ká lọ sí agbo àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹ wò ó, dídùn dídùn ìrántí olódodo, àwáyé kan má lọ kò sí o. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù tí wọ́n máa ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ basketball, ọ̀kan tó jẹ́ akọnilágbo ti àwọn ẹni yìí, ìyẹn Jerry West, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti gba èkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Nígbà ayé rẹ̀ ó ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ yẹn Los Angeles Lakers. Òun ni ó ṣe bẹ́ẹ̀, kódà òun gan ni wọ́n fi ṣe àmì ìdánimọ̀ NBA logo. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé lánàá òde yìí lẹ́ni ọdún 96, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ lánàá. Wọ́n ní arákùnrin yìí ló ṣe dáadáa, ló jáwé olúborí láti ọdún 1960, ọdún 1974, níbi tó ti gba ife ẹ̀yẹ NBA title lọ́dún 1972. Kódà ó tún jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù tí ń fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ di ọdún 1960 ti US basketball tí wọ́n gba gold medal nígbà náà. Ẹ wò ó, Jerry West ó ti ṣe bẹ́ẹ̀, ó ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ ní àárọ̀ òní pé ìyàwó rẹ̀ ìyẹn Karen àti àwọn ọmọ rẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbẹ̀yìn arákùnrin yìí, ìyẹn Jerry West. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ rẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìdíje Euro 2024. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Paul Scholes, ló ti ń kọminú nípa ti bí wọ́n ṣe yọ àwọn agbábọ́ọ̀lù kan kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England ní ìpalẹ̀mọ́ Euro 2024. Àwọn agbábọ́ọ̀lù méjì wo ló mẹ́nubà? Ó mẹ́nubà Jack Grealish àti Marcus Rashford. Paul Scholes wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn agbábọ́ọ̀lù yìí bá dára kí wọ́n má yọ wọ́n, torí àwọn agbábọ́ọ̀lù yìí náà a lè sọ pé wọn kò ṣe dáadáa, ṣùgbọ́n lè ṣe dáadáa tí wọ́n bá dé ibi ìdíje Euro 2024, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé Grealish tí wọ́n yọ yìí, wọ́n yọ látàrí bí pé kò ṣe ní àǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Manchester City dáadáa látàrí ìfarapa tí ó ní. Rashford náà rèé, òun náà kò tàbí elégbé dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United níbi tó ti gbá góòlù 8 wọlé péré níbi gbogbo ìdíje tí wọ́n ti gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ló fi wá sọ di mímọ̀ wípé ẹ wo, ẹ̀yin ẹ̀ nílé bá wa lọ sí ibi ìdíje Euro 2024. Paul Scholes ló ti sọ di mímọ̀ pé ẹ wo, bó ṣe rí náà ni Southgate ṣe ṣe nǹkan rẹ̀ yẹn, ẹ wo, ó kàn kàn mí lóminú pé kò yẹ kí a rọ́ wọn dànù lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Italy. Kí ló ń ṣẹlẹ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti yan Thiago Motta gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus? Wọ́n kéde rẹ̀ lánàá pé òun gangan ni yóò máa rọ́pò Massimiliano Allegri, ẹni tí wọ́n fi ọwọ́ òsì júwe lé fún ní ọ̀sẹ̀ tí ó kọjá. Wọ́n ti wá sọ di mímọ̀ pé Thiago Motta ní ọmọ orílẹ̀-èdè Italy tó jọmọ́ Brazil ni ó ti tọwọ́ bọ àdéhùn tí yóò máa tẹnubọ epo ní 30 ọjọ́ oṣù kẹfà ọdún 2027, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ti ṣe fi léde nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lánàá. Thiago Motta, ẹni ọdún 41, ló ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Bologna, ṣùgbọ́n ní báyìí ìròyìn ayọ̀ ló ń jẹ́ fún gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ní pé Thiago Motta ló máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn tuntun. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Lionel Messi. Kí ni Lionel Messi ń sọ báyìí o? Lánàá òde yìí la sọ fún yín pé Cristiano Ronaldo náà sọ tiẹ̀ wípé òun sì máa gbá bọ́ọ̀lù lọ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá torí òun fẹ́ràn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá púpọ̀, àti pé ó kù díẹ̀ tí òun máa fi ṣe bẹ́ẹ̀ fi àdàgbà ètò rọ̀. Messi tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ náà, ó mà ti fi ọ̀rọ̀ léde, ó ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami tóun wà lọ́wọ́ yìí ló máa jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí òun yóò ṣojú fún gbẹ̀yìn gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ògbóǹtarìgì gẹ́gẹ́ bí ògo àgbáyé. Ó sọ ilé ìdí mímọ̀ níbi tí wọ́n ti ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ fún wípé wò ó, bó tilẹ̀ jẹ́ pé mo ti ń bá ìrìnàjò mi bọ̀ ọjọ́ ti pẹ́, ọjọ́ kan ọjọ́ kan ń bọ̀ máa fi àdàgbà ètò rọ̀, ṣùgbọ́n kì í ṣe lásìkò yìí torí mo sì ń jẹ́ gbádùn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lọ́wọ́ tí a wà yìí. Kódà ó tún sọ ọ́ di mímọ̀ pé ó ṣeéṣe kóun kópa fún orílẹ̀-èdè rẹ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Ẹ má gbàgbé wípé máa kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina níbi Copa America tí yóò máa gbìnàyà ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Messi ó ti sọ ọ́ di mímọ̀, ó ní ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami lòun yóò gbá bọ́ọ̀lù kẹ́yìn fún. Lórí ọ̀rọ̀ Erik ten Hag, ó ti sọ di mímọ̀ pé àdéhùn ọdún 2 Ni wọ́n fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí. Eléyìí wáyé lẹ́yìn tí àwọn awuyewuye ń lọ lórí Erik ten Hag, ṣùgbọ́n a sọ di mímọ̀ fún yín pé ní èní àná mọ́júmọ́ èní ni wọ́n ṣe ìpàdé, wọ́n sì ti sọ pé wọ́n máa fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí pẹ̀lú àdéhùn ọdún 2 sí. Ẹ̀yin olólùfẹ́ Man U, ẹ jẹ́ ká máa wò ó bó tún ṣe máa rí lásìkò yìí. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbọ́ àkọ́tún ètò ní abala tá a pè ní láti orí pápá BGI TV. Wọn nítorí yín pè mí, wọn dẹ̀ nítorí èmi náà pè yín láṣọba mi aláwòrábí. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olúmẹ̀gbọ́n. Ire o, ire kàtì.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 3822 6160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Tó ẹja mọ̀ kí yín káàbọ̀ láti òkè lọ́hùn. Dá mi lójú wípé ẹ̀jẹ̀ gbádùn ìròyìn eré ìdárayá ilé tí ẹ̀gbọ́n látọ̀dọ̀ Fẹ́lẹ́ lówùúrọ̀ ni. Ó yẹ já bẹ̀rẹ̀ sí ni máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ láàárọ̀ nìyẹn. Ẹ má jẹ́ àpárọ̀ tọra wa jẹ, lóòótọ́ àti lódodo, bá bá kà ní bí ní méjì, ó ti pé ọdún 35 tí a ti ń ṣe ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. A sì ti lo àwọn ààrẹ tó tó bí ààrẹ márùn-ún, látòrí ààrẹ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lórí ààrẹ Yar'Adua, ìyẹn Musa Yar'Adua tí ó dolóògbé sórí ipò, bọ́ sí orí ààrẹ Goodluck Ebele Jonathan ilé tí orí gbédépò, nígbà tí ẹni tó jẹ́ ààrẹ tó ń jẹ́ igbákejì rẹ̀ tó jẹ́ Ọlọ́run nípò, tó jẹ́ Ọlọ́run nípè lẹ́yìn rẹ̀, òun náà ni Muhammadu Buhari eléyìí tí ó jẹ́ ààrẹ àná tí ó wà lórí àlééfà. Lẹ́yìn ìgbà náà, òun náà ni ààrẹ tí ń bẹ lórí àlééfà yìí ni òun náà wá gba ìṣèjọba báyìí. Wọ́n ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ wípé láàrin ọdún 35 tí a ti ń bẹ̀rẹ̀ sí ní ṣèjọba àwarawa, kódà ọmọ ọdún 35, bó bá jóbìnrin, ó ti ń ṣàbíamọ bí abiyamọ kẹta nílé ọkọ báyìí. Ẹ nínú ìwé ìròyìn ní Sùwìlà láàárọ̀ ni òun náà ní ẹni tó jẹ́ olóyè kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú NNPP ní New Nigeria People's Party, Ambassador Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó, ló ti bẹ̀rẹ̀ sí ní kọ̀mínú wípé ẹ wo bá a ti lu ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdún yìí nínú ìṣèjọba àwarawa, síbẹ̀síbẹ̀ àìtí ìjẹ̀gbádùn mùdùmùdù ìṣèjọba àwarawa, òtítọ́ tí ń bẹ nínú ìṣèjọba àwarawa, a ò tí ì jẹ̀gbádùn rẹ̀ rárá. Ó ní ẹ wò ó, gbogbo àwọn tó jẹ́ aṣáájú nínú ètò òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ kí wọ́n jẹ́ ká mọ àdùn tó ń bẹ nínú ìṣèjọba àwarawa, àdùn yẹn báyìí níṣe ló ń kó sápò ara wọn, àwọn nìkan ṣe ló ń jà àdùn bẹ́ẹ̀ tí wọ́n sì ń kéwì àdùn àti okùn tó fi ń sa wọ́n sì ń kólé àwọn aráàlú, wọn kò lè wọ̀n lọ́wọ́. Àjàdí ló sọ eléyìí nínú àtẹ̀jáde léètò náà ń gbé jáde láti fi sọ̀rọ̀ sí àyájọ́ ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọjọ́rú Wednesday àná yìí, eléyìí tí a ṣe ní àná òde òní yìí. Níbẹ̀ ló ti sọ wípé ìṣèjọba àwa ara wa òun náà ni ó ti ràn wá lọ́wọ́ láti lè jẹ́ kí àwọn ìjọba kí wọ́n ní agbára wọn lọ́tọ̀ọ̀tọ̀, látòrí ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ àti ìjọba àpapọ̀ torílẹ̀-èdè. Àjàdí sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àìtí ìtọ́wò, ṣùgbọ́n òun wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣáájú àti tí wọ́n wà ní ipò gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n rí wípé àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn àtàwọn aráàlú wọ́n mú àdùn mùdùmùdù tí ń bẹ nínú ìṣèjọba àwarawa, nítorí pé adùn ń bẹ nínú ẹ̀ ju àwọn ìṣèjọba eléyìí tí ó kù lọ. Kì í ṣèròyìn mọ́ wọn wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu rébọ́ ní Orí ọkọ̀ nígbà tí wọ́n fẹ́ wọnú ọkọ̀ láti lè kí gbogbo àwọn ènìyàn tí wọ́n wà ní gbọ̀ngàn Eagle Square níbi tí wọ́n ti ṣe ìsàmìsí ayẹyẹ ìṣèjọba àwarawa ní ọdún yìí nílùú Àbújá. Níbẹ̀ ni oríṣiríṣi àwọn fọ́nrán eléyìí tí àwọn ènìyàn ti gbé láti ojú òpó àwọn amóhùnmáwòrán tí wọ́n gbé fọ́nrán ọ̀hún náà ní bí wọ́n ṣe ń ṣe ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri. Ṣùgbọ́n ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́rú Wednesday àná yìí náà ni òun náà ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tí ó ṣẹlẹ̀ níbi tí ó ti ṣi ẹsẹ̀ gbé débi wípé ó ṣe bí ẹni ṣubú kó tó di pé wọ́n tètè gbìyànjú àti gbé dìde o. Ó sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń jẹ oúnjẹ alẹ́ ní àná. Ibẹ̀ ló ti sọ pé ẹ wò ó, èmi dẹmọ bí olóńgbò ni o, bí ẹ bá rí mi tí mo bá ṣe báyẹn pé mo fẹ́ mọ̀ọ́mọ̀ fi dá yín lára yá ni kẹ́ lè mọ̀ wípé gírí báyìí òun náà ni ara bàbà, òun náà ni ó léwu ní kùtùkùtù òwúrọ̀. Òun náà ni ó ti sọ wípé láti òwúrọ̀ àná báyìí lòun ti ń fún wọn lóríṣiríṣi swaga. Ẹ̀hún náà àbí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé sọ náà ni pé ẹ wo swaga òun náà ni òun fi ṣe o, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ọmọ Yorùbá òun ní náà ni òun, tí ó sì jẹ́ pé ọmọ kóòtù òjíire ni. Ipò ohun tóun ṣe yẹn òun ṣe gangan wípé èèyàn dọ̀bálẹ̀ gbára sa pé òun fi dọ̀bálẹ̀ fún Ọlọ́run òun ni o. Bí tailor bá ṣe mistake, it is a design. Ẹ wò ó nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òníyè, ààrẹ wọ́n láìka ààrẹ wa gan Yorùbá ó kúnnú ó kọ́ńtà dáadáa. Èèyàn bá ní Yorùbá láàrẹ. Ibi tí àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà ọmọ ààrẹ wa wípé Yorùbá ni àwọn náà tètè wá gẹ̀ẹ́tì ibi tó ìròyìn tiwọn náà á tó débẹ̀. Àwọn ẹgbẹ́ máa tẹ̀síwájú nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ yìí. Bí Yorùbá bá sọ fún ẹ pé lọ, tó tún sọ pé lọ, tó bá ní lọ, ó yàtọ̀tọ̀ síra wọn. Nínú ìwé ìròyìn The Nation, látara bá a ṣe máa ń pariwo "We are the leaders of tomorrow", àwọn tí ń bẹ tó sì ń bẹ ń bẹ látọjọ́ wọn kúrò ń bẹ. Ẹni tó jẹ́ aya gómìnà ní ìpínlẹ̀ Èkó, ìyún Dókítà Ìbíjókè Sanwó-Olú, ló mà ti gba àwọn ọmọdékùnrin tó jẹ́ ọtí ọjọ́ orí wọn sì kéré, ló ti bẹ̀rẹ̀ sí ní gbà wọ́n lámọ̀ràn wípé kí wọ́n rí wípé wọ́n kọ́ ara wọn, wọ́n tún ara wọn kọ́ láti lè jẹ́ aṣáájú rere tí yóò mú àyípadà bá ìran wọn tí ń bọ̀, tí yóò sì mú àtúnṣe tó ní ìtumọ̀ ń bá agbègbè yé. Gómìnà nígbà tó ń bá àwọn ọmọdékùnrin tí wọ́n tó 50 lérúgbà yé tó ń bá wọn sọ̀rọ̀, tí wọ́n ní àwọn ọmọdékùnrin wá láti iléèwé tó jẹ́ ti ìjọba àti iléèwé tó jẹ́ ti aládàáni, níbi tí wọ́n ti ń ṣiṣọ́ lójú àwọn tí wọ́n ṣiṣọ́ lójú àwọn ọjọ́ 3 kan eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìlanilọ́yẹ̀ fún àwọn ọmọkùnrin. Ó tẹ̀ dá wípé wọ́n rántí àwọn ọmọkùnrin, àwọn ọmọbìnrin ni wọ́n máa ń sábà ṣe ìlanilọ́yẹ̀ fún. Wọ́n ní wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́, wọ́n ṣe àgbékalẹ̀ ọlọ́jọ́ 7, ọlọ́jọ́ 3 yìí fún ìdánilẹ́kọ̀ọ́ àwọn ọmọkùnrin. Níbẹ̀ ni wọ́n ti pe àkọ́rí rẹ̀ ní jí ọmọkùnrin láti lè jẹ́ ìránṣẹ́ àtúnṣe. Náà ni wọ́n pe àkọ́rí ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ 3 yìí. Gómìnà Sanwó-Olú eléyìí tí òun náà wà ńbẹ̀, ó ní ó fi ara rẹ̀ ṣe àpèjúwe àti àpẹẹrẹ rere gẹ́gẹ́ bí ọmọdékùnrin tó ti ń ní àfojúsùn láti kékeré rẹ̀, ṣùgbọ́n tí Elédùmarè tó wá bá a ṣe láti lè jẹ́ aṣáájú rere tó sì mú àyípadà rere bá ìpínlẹ̀ Èkó. Wọ́n ti wá bá gbogbo àwọn ọmọkùnrin náà sọ̀rọ̀ wípé káwọn náà rí wípé o àwọn náà ní ìpinnu láti lè jẹ́ aṣáájú rere, láti lè mú àyípadà ńlá àti àyípadà rere bá orílẹ̀-èdè àti àwọn àgbègbè tí wọ́n bá bá ara wọn lọ́jọ́ iwájú. Síbẹ̀síbẹ̀ lánàá òde òní yìí, àwọn kan sì jáwé o. Kódà wọ́n pariwo àwa ò pẹ́ o, àwa ò gbà, ìnira yìí pọ̀jù ní Nàìjíríà. Oríṣiríṣi orin náà ni wọ́n kọ sẹ́nu bí wọ́n tilẹ̀ kéde wípé ìyẹn àjọ DSS tí wọ́n sọ pé kò gbọ́dọ̀ sí ìwọ́de kankan, yálà ìwọ́de alálàáfíà tàbí ìwọ́de aláríyànjiyàn, wípé kò gbọ́dọ̀ sí ìwọ́de kankan ní àná tó jẹ́ ọjọ́ àyájọ́ ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn June 12, nítorí ètò ààbò tó mẹ́rin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o, ibi tó bá ní kí gbégbé má gbé, ibẹ̀ ní gbé, ibi tó bá ní kí tẹ̀tẹ̀ má tẹ̀, ibẹ̀ ló ń tẹ̀, ló fi dífá fọ́wọn.
Tí ń jà fẹ́tọ́ ọmọnìyàn tí wọ́n pè ní human rights activists, òun náà ni wọ́n sọ pé àwọn kankan ni wọ́n ṣe ìwọ́de o láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bíi ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Òṣogbo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkó, Benin, Ẹdó. Àwọn ìpínlẹ̀ wọ̀nyí ni wọ́n sọ pé àwọn èèyàn túyáyá tí wọ́n túyàyà jáde láti fẹ̀hónú wọn wọ̀n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí nǹkan ṣe wọ́n gègèrè lórílẹ̀-èdè tí a wà yìí. Ibẹ̀ náà ni wọ́n ti ń pè fún ìṣèjọba àwarawa eléyìí tí yóò fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ibẹ̀ náà ni wọ́n ti ń béèrè wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí kò dáa. Ó ní ẹ wò ó, lára àwọn tí ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Ọmọ́tajì Ọláwálé ló sọ wípé lọ́wọ́lọ́wọ́ yìí, ètò bí a ṣe ń dìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun ló ti bàjẹ́ púpọ̀ púpọ̀, àti wípé ìṣèjọba àwọn ológun òun náà wà lára àwọn nǹkan tó bà nǹkan jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó ní ẹ wò ó, tí kì bá ń ṣe ohun tó ṣẹlẹ̀ ní ọdún 1993 eléyìí tí wọ́n fi gba owó agbára lọ́wọ́ MKO Abiola, eléyìí tí wọ́n sọ pé kò jáwé olúborí, ìpè bẹ́ẹ̀ gangan gangan lègùn ti bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá jẹ́ wípé wọ́n ti fi ọwọ́ burúkú mú láti bẹ̀ ni, ètò òṣèlú ó ṣeé ṣe kó má lọ rí bó ṣe wá rí yìí. Ó jẹ́ kó máa lọ ní ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀ tó bá yẹ pé wọ́n kéde MKO Abiola gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí ń bẹ̀. Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n ti kéde, tí wọ́n ti wọ́gi létí MKO Abiola yìí, òun náà ni àwọn èèyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wò pé ètò òṣèlú tó bá dẹ̀ máa wà yìí, bó o bó o pa bó o bó o bù lẹ́sẹ̀ ní tèmi ò gbọ́dọ̀ dàbí MKO Abiola. Òun náà ni wọ́n fi ń ṣe. Ìkan lára àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn náà torúkọ òun náà jẹ́ Fúnmi Àjàyí, òun náà wá sọ wípé ẹ wo gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìyà àti ìṣẹ́ àtòṣì òun náà bá ló ń bá wọn dọ́gba o, pé kí wọ́n gbìyànjú, kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n dákun, kí wọ́n dábọ̀ láti lè gbọ́ ohun tí àwọn ará ìlú tí wọ́n sọ. Nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ ní ìlú Èkó, wọ́n gbìyànjú àti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Adégòkè Fáyọ̀adé. Níbẹ̀ náà ni ó ti ń léwájú àwọn ọlọ́pàá ètò jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, tó sì ń béèrè fún kí wọ́n ṣe ìdásí ètò ààbò ní ìpínlẹ̀ Èkó. Ní ìlú Ìbàdàn, àwọn tí wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí wọ́n náà ṣe ìwọ́de àtúntò ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà ṣe ìwọ́de tiwọn náà. Níbẹ̀ náà ni àwọn náà ti sọ pé kí orílẹ̀-èdè Nàìjíríà yìí kó ní àtúntò níbi tí a ti rí wọn ní agbègbè Mọ́kọ́lá roundabout. Nígbà tí wọ́n sọ wípé ọwọ́ ọlọ́pàá ó ba àwọn yẹn, àwọn ọlọ́pàá wọ́n mú wọn nítorí pé wọ́n ní wọ́n wọ aṣọ kan tí wọ́n kọ "Take It Back Movement" wọ́n wọ̀ sí, bí ìgbà tó ti ń di wípé ìtakò òṣèlú òun náà ni àwọn ṣe ìyẹn, wọ́n ṣe ìwọ́de alálàáfíà. Béèyàn bá rí ohun tó kọ sí ara wọn, ó ṣeé ṣe kó bẹ̀rẹ̀ sí ní dá ìjà sílẹ̀ láàrin ìlú. Eléyìí náà ló fi mú kí àwọn ọlọ́pàá tí wọ́n fi rọ́wọ́ tó wọn. Nínú ìwé ìròyìn Vanguard, mo sọ nípa àṣírí kan lè tí Lukumanu tí ó gbé jáde. Ẹnìkan tó ti fìgbà kan jẹ́ adarí pátápátá fún ẹgbẹ́ àwọn gómìnà tó wà ní abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, tó tún ti fìgbà kan jẹ́ igbákejì alága gbogbogbò ní apá àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ wa fún ẹgbẹ́ òṣèlú APC, Saliu Lukumanu, òun náà ni ó máa ti ẹ̀nà ká lẹ́kùn sí ẹgbẹ́ òṣèlú tó ń fúnra rẹ̀ wà. Ibẹ̀ náà ló ti sọ pé ẹ wo ẹgbẹ́ òṣèlú APC, wọn lè rí ìbò, wọn lè jáwé olúborí bí ìbá ṣe pé wọ́n yí ìbò. Nínú ètò ìdìbò tó wá ń bọ̀, tí ẹgbẹ́ òṣèlú APC bá wọlé, ṣé ká gbà pé wọ́n yíbò ni? Àtẹ̀jíṣẹ́ yín ẹ máa fi ránṣẹ́ sábẹ́ comment section kẹ́ ẹ máa dé o. Nínú àtẹ̀jíṣẹ́ àtẹ̀jáde ilé tí Lukumanu tó gbé jáde ní àná òde òní yìí, níbẹ̀ ni ó ti kọ orúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú kan, tó sì dá orúkọ wọn, tó sì sọ yìí pé ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí ó ti ṣàkóbá fún wa lórílẹ̀‐èdè yìí, òun náà ni ó ti wọ́ wá látinú ẹgbẹ́ òṣèlú. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ohun tó gbé kan òun lóminú òun náà ni ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn aṣáájú nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà ilé tí ó mú kí ètò ìṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà kó rí báyìí láti ọdún tó kọjá tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbà ṣàkóso. Níbẹ̀ ni ó ti ń sọ pé ẹ wo, òun ò lè parọ́, bẹ́ẹ̀ sì rèé, òun ò lè dúró sí abẹ́ òjìjí, òjìjí náà ní máa dúró sí abẹ́ èèyàn, àfìgbà tóun bá sọ ọ̀rọ̀ yìí jáde. Ìgbà ẹgbẹ́ òṣèlú APC.
Bí wọ́n díje dupò, wọn lè jáwé olúborí bí kì bá ṣe wípé wọ́n yí ìbò. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ nìyí, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC wọ́n ti ní kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó máa lo ọgbọ́n àgbà fún wọn, wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n báyìí, òun náà la fi dá lé Ifẹ̀ o. Ẹ̀ bó bá náà gbọ́n, àwọn náà gbọ́n o. Bóun bá sì mọ̀ ọ̀rọ̀ sọ, àwọn náà mọ̀ ọ̀rọ̀ gbọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni ọ̀rọ̀. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ló ti bẹ̀rẹ̀ sí ní kọ ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu tó sọ nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ tó ti fi kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lánàá níbi kan bíi aago 7 sí aago 7:30 lánàá òde òní, nígbà tí ó ti sọ wípé àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àwọn ti jọ fẹnu kò lórí owó tí wọn yóò máa san fún wọn, tí wọn yóò sì gbé ìwé àbá náà lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ní kò pẹ́ kò pẹ́. Wọ́n tètè dá padà pé ẹ wo, kò rí bẹ́ẹ̀ rárá o, àjọsọ kankan. Tá ò bá sì gbàgbé, wọ́n bẹ̀rẹ̀ ni wọ́n ṣe ìdúnàdúrà gbẹ̀yìn ní ọjọ́ 7 oṣù tí a wà nínú rẹ̀, tó sì jẹ́ pé àwọn ìgbìmọ̀ ní ìbẹ́ta yìí tí wọ́n wà nínú ìpàdé yìí ní wọ́n fẹnu kò lórí ìkan náà, nítorí wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà wọ́n mọ̀ fún wọn ní ẹgbẹ̀rún 62, 62,000 naira. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC sọ wípé àwọn máa gba 50 lérúgba, eléyìí náà tí ó fi mú wọn. Ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn oníṣẹ́ aládàáni àwọn jọ wà lórí 62,000 naira yìí. Níbẹ̀ ni wọ́n ti jọ ń takùrọ̀sọ láàrin ara wọn tí wọ́n jọ fẹ́nu kò síbì kan. Ṣùgbọ́n àwọn ìgbìmọ̀ tí George Akume tó léwájú wọn wá sọ, táwa náà rántí wípé wọ́n náà wọn yóò gbé gbogbo ọ̀rọ̀ táwọn sọ yìí, ó ti wà nínú àkọọ́lẹ̀ pé wọn yóò gbé lọ sí iwájú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n ẹ̀wẹ̀ tí wọ́n lérò pé bóyá wọn yóò jọ fẹnu kò sínú ibì kan náà. Nínú àtẹ̀jáde tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá gbé jáde lánàá, báwo bá gbàgbé, nígbà tó ń sọ̀rọ̀ lórí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ, níbẹ̀ ló ti sọ pé àwọn ti jọ fẹnu kò síbì kan pé àwọn yóò sì gbé ìwé àbá òun náà lọ síwájú ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí wọn yóò sì bọ́wọ́ lù ní kòpẹ́kòpẹ́. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ti sọ pé yẹ́sà, ẹ má kò tọwọ́ bọ̀ bọ̀ wá lọ́wọ́, ẹ má fi nù wá nítorí pé àmọ̀ jẹ́, ẹ má pàfílò ìbò fún wa, ẹ má sì pàjá lọ́bọ̀ fún wa. Òun náà ni àwọn náà sọ pé àti ìjọ fẹnu kò lórí ibì kankan débi wípé ẹ sọ pé iye báyìí náà ẹ mọ̀ fún wa, ẹni iye báyìí, àwa ní iye báyìí, ẹ wá sì ní àfẹnu àìtí ìjọ fẹnu kò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn lọ dán wo ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, òun náà ni wọ́n sọ eléyìí. Ẹ wo àwọn tí wọ́n wà ní ọgbà àtúnṣe kan lórí ti bá ṣe báyìí o, nítorí wọ́n ní orí yeye ní mògbọ́n àìṣẹ̀ ló pọ̀ nínú rẹ̀. Látàrí ìsàmìsí June 12, ó ti kó oríire bá àwọn ẹlẹ́wọ̀n kan láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Plateau láti sàmì sí àyájọ́ ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́rú Wednesday àná yìí. Gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang ló ti dá àwọn ẹlẹ́wọ̀n 13, ló ti dá wọn sílẹ̀ o, eléyìí tí wọ́n ṣẹ̀wọ̀n nínú gbogbo àwọn ọgbà àtúnṣe gbogbo tó wà ní ìpínlẹ̀ ọ̀hún náà. Kódà gómìnà ìpínlẹ̀ tiwa náà, gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ó dá àwọn ẹlẹ́wọ̀n 41, 41, lòun dá sílẹ̀ o káàkiri ìpínlẹ̀ Ògùn. Gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani lọ́jọ́ Ìṣẹ́gun lòun ti gbé ìgbésẹ̀ láti dá àwọn tí wọ́n tó 120 tó dá wọn sílẹ̀ láyọ̀ àtàláfíà. Nínú àtẹ̀jáde ilé ètò tọwọ́ adarí ìròyìn ìyìn gómìnà Mutfwang jáde, ìyẹn Gìyàngì béèrè, òun náà ló sọ pé gómìnà ìpínlẹ̀ Plateau ó dá àwọn 13 sí tó sì wò wọ́n tàánú tàánú. Abíọ́dún lòun kéde eléyìí nígbà tí ó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìkíni tiẹ̀ láti sàmì sí ayẹyẹ ọdún ìṣèjọba àwarawa ní June 12 Cultural Center tó wà ní Kútọ̀, Abẹ́òkúta, pé àwọn náà ti bójú wo àwọn ẹlẹ́wọ̀n kan tí wọ́n sì dá wọ́n lẹ̀. Ẹ wò ó bí àwọn tí wọ́n jẹ́ olùtọ́jú aláìsàn oníṣègùn òyìnbó, bí wọ́n àwọn kan ṣe ń ṣe àṣekágbá ìdánwò wọn tí wọ́n sì ti ń yan yan báyìí. Ààrẹ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Kashim Shettima ló yà tètè sọ ọ́ wípé ẹ wò ó, gbogbo ẹ̀yin dókítà, àtẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ṣetán, àtẹ̀yin tẹ́ ẹ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹgbẹ́ Nigerian Resident Doctor, wípé adákun abẹ̀yìn o, ẹ dúró sórílẹ̀-èdè Nàìjíríà nítorí láti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu láti lè jẹ́ kí ẹ̀ka ètò ìlera kó gbé wọ́n sókè sí i. Shettima òun ló ń sọ eléyìí o nígbà tí àwọn ẹgbẹ́ NEC, ìyẹn National Executive Committee, tó jẹ́ nínú ti ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó, tí wọ́n ń gbà á lálejò, eléyìí tí ààrẹ ẹgbẹ́ òun náà tó léwájú wọn, Ọ̀jọ̀gbọ́n Bala Audu, lọ sí ìlú Àbújá tó jẹ́ iléègbé ìjọba nílùú Àbújá. Lára àwọn tí wọ́n wà ńbẹ̀ òun náà ní igbákejì ààrẹ ẹgbẹ́ náà, Dókítà Benjamin Olówójẹbútú, igbákejì ààrẹ ẹgbẹ́ kejì, Dókítà Osakuma Anega, akọ̀wé ẹgbẹ́, Dókítà Ben Egbo, igbákejì akọ̀wé ẹgbẹ́, Dókítà Wálé Lásìsì, àti alukoro ẹgbẹ́, Dókítà Bani Mbacho, àti alága ẹgbẹ́ òun náà tó jẹ́ ti ẹ̀ka ti ìlú Àbújá, Dókítà Ugali Charles lára wọn. Níbẹ̀ ni igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń sọ pé ẹ wo àkókò rèé o fún oníkálukú wa láti ṣèrúbọ tá a bá lè rú fún ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ wá bá mi sọ fún gbogbo àwọn dókítà yín o pé kọ́ máa fọ orílẹ̀-èdè Nàìjíríà yé lẹ̀ láti lè sọ pé wọ́n fẹ́ jápa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà yé. Ẹ̀jẹ̀ àjọ fọwọ́sowọ́pọ̀ káwa náà gbé orílẹ̀-èdè wa lárugẹ dé ìpele táwọn èèyàn náà máa jápa wá sínú ìlú wa. Ìyẹn náà ní mo fi káàdì ìròyìn lẹ̀ láàárọ̀ ní àníríjò báyìí lọ fún ti Ojúmọ́ Aláyọ̀ ti tòwúrọ̀ òní yìí. Ẹ má gbàgbé àwọn ìròyìn àti ètò wa ó tún sì wà síwájú sí. Ẹ máa kàn sí wa lójú gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa: Facebook ní, YouTube ní, Instagram ní, Twitter ní, TikTok ní. Ẹ máa kàn sí wa. Bẹ́ẹ̀ bá ti tẹ Bàbá Gbàgede Ìmọ̀, gbogbo ẹ̀ àwọn olùwà fún yín láwọn ojú òpó. Ẹ má bá a pín kòdìlẹ̀ kòdòkó títí tá a gbà tá a fi pàdé lọ́la láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
Early this morning, I had a swagger, and it's on the social media. They are confused whether I was doing Buga or doing Babanrega. But it is a day to celebrate democracy. Why doing Dobale for the day? I'm a traditionally Yoruba boy. I did my Dobale.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.